Bíbí sílẹ̀, wọ́n máa kọ́ bójú. Kí ni problem ẹ̀ gan-an? Kí ni problem ẹ̀ gan-an? Ṣọ́ọ́ látọjọ́ yìí tí mo ti ẹ̀ jẹ́, tí mo ti ẹ̀ jẹ́, kí ló ṣẹlẹ̀? Jẹ́ ìdọ́rẹ́sì lórúkọ mi. Ìwọ náà jẹ́ gbọ́dọ̀ tó sọ pé ẹ má lọ fẹ́ bro mi kà fẹ́ fẹ́ lẹ́ ìgbà ìkó tí mo lè fẹ́ fẹ́ fún láìpẹ́ ìgbà olótú dògùn báyìí. Kí ló ṣẹlẹ̀ gbọ́dọ̀?
Jọ̀ọ́, things will change.
Tí mi ṣe látọjọ́, mo sọ fẹ́ pé mo ní iPhone, ó ra Tecno, ó ra ohun fi case iPhone tó ní three cameras lóní. Ṣé èmi wá gbọ́ mi ò ìmọ̀ ìyàtọ̀ láyé Tecno àti iPhone? Máa ṣe pé gbogbo ìwà ẹ̀ ṣọfẹ́ gbọ́dọ̀ bó ṣe wà ẹ́, owó eré kọ́kọ́ létí Násárẹ́tì ẹ̀. Násárẹ́tì ẹ̀ ó ti di pápá, mo dẹ̀ ti rẹ́dí láti nà pápá bòrà. Fi mi sílẹ̀ jọ.
Nǹkan da fíìmù náà,
Tó lè mọ̀ tó dùn mí gbogbo ọ̀rọ̀ láìpẹ́. Bóde ọmọ ìyá ìwọ ni tó bá mú gàrí wà á dùn mí tí wọ́n bí mo ṣe rí. Wọ́n mo ṣe rí tó make sense. Torí mo lè bí láti school mo fẹ́ mo rò pé future ẹ̀ bright.
I will take good care of
Àwọn NEPA future wọ́n ti pa náà, wọ́n ti múná lọ.
Mo ti má ti lówó máa Máa take care of
Transformer ti bàjẹ́. Tó bá dì mí mú.